Oh, akpọ yiri ha. Ebo mi ma tie mi mẹ. Egberi ke gba kẹ. Ezọma kala kpọ kusukpọ pẹrẹpẹ iya be mi. Ana ebi bra na di o. Ipẹlẹ kpọrọ mọ. Egberi bo bra mẹ zẹnẹ mra bo e. Ezọma ti bo tubo sisi. Ezọma ke bọlọ ẹwọnọ mọ e. Zọ kẹrẹ so kumọ. Ana mi ma gba dọ mẹ egberi mẹ. Owa yama yama governor mẹ nẹ. Bayelsa State di wọlé mẹ egberi mẹ ba ya be mi ye. His Excellency Senator Douye Diri, the Executive Governor of Bayelsa State. Bakirba, His Excellency Senator Lawrence Ewhrudjakpo. Victory mene ba la ye mẹ. Tamara ka dọ bra ye. Ane pa bra. Douye Diri mi ni governor suwe mi. Tamara ka dọ bra o. Teke to ni me ba da ba. Ezọma kala ikpo kusukpọ. Ena ngozi ikpo. Mi ene sra. Zene ke maka governor ma suwe ke dọti me. Maka dọti mo. Sala ma spene. Numa ma tun. Ogela ma gba. Maka mi eti mo. Nene Tamara ye ke ba pere da ba. Ekiri ma mi bo pa ne. Kẹrẹ so bo pa e. Mi eti ni bo tu pele yo me. Mi ni Douye Diri ke bo governor ba suwe bi ma ngo papa ke ya bo mi. Ba sabra. E yu mu Tamara la mo. Ma siri ke yu me. Bola me election wini nene. Dọlọ pọ wẹ gbẹ a. Ese bo bulu ma mi akpo ben. Ben ke ben. Mẹ se yu gbẹ mẹ ke yu Tamara la. Tamara wa sisi ye. Mẹ bo mẹ fẹnẹ vi mo pri. So gbulu mẹ ti mi ye mẹ. Fẹnẹ mẹ bọdi mẹ fẹnẹ mẹ kala fẹnẹ o. Tẹmẹ tọrọ ma fa ke mẹ yare afa ye.
Babra.
Baba ye wa iwara kẹ. Douye Diri bo governor sọ da igba mẹ ba yu Tamara la mẹ. Tamara gba mo. Emene Bible mo na ikuro mo e. James 4:3 mo riri daba. Mẹ ye do mo na part 3 mini mi mini. Kọkọ mo Bible read mo. Ana meri mẹ. Nana wi bene Douye Diri ake governor try mi wi. Bayelsa kala ko kusu bra ka pele Tamara pra gba mi. Ese mene pa do me se me kala ese. I laugh. Aneke mani mo. Brother no be mistake o, sister no be mistake o, pamini yese, ayiba ke dọbara. Brother no be mistake o, sister no be mistake o, pamini yese, ayiba ke dọbara. Ano mini ye.
Pai mi bra.
Brother no be mistake o, sister no be mistake o, pamini yese, ayiba ke dọbara. Brother no be mistake o, sister no be mistake o, pamini yese, ayiba ke dọbara. Tamara do ayi pa mi ara. Pini, pini, pini.
Douye Diri suwe mi governor, no be mistake. Douye suwe mi governor, no be mistake.
At all.
Lawrence Ewhrudjakpo suwe mi deputy, no be mistake. Nana we dọbara o. Jehovah ke dọbara e. Nana we dọbara o. If you believe there is God, don't challenge his will. He has put a stamp on it, you better obey the Lord. Douye Diri suwe mi governor, no be mistake. Osuwe mi governor, no be mistake. Nana we ke dọbara e. Jehovah ke dọbara o. Fere. Kumuta PSC fa. Baliza sumutu ke babo. No be mistake ba mene me. Bene kumuta PSC mo.
PSC kumo.
Bede teme tola fa keme se nimu afa. Nana we ke Douye Diri komo tele me bara besene bara. Nana we ke Douye Diri komo gbole mase gbosene bara. Nana we ke Douye Diri komo teme me pa gbosene bara. Ayuba ko pere mo. Jehovah ko pere me. Nana we ko pere mo. Kora kwa o.
Bine bine.
Ai, bigberi o.
Bigberi.
Lọki yọ wẹ ba chọka mi a o. Tọka bo ka tọn wẹrẹ nẹ. Douye Diri ke Bayelsa State governor sọ mara tọn wẹrẹ ma boti. Tọka bo ke tọn wẹrẹ nẹ. Douye Diri ke Bayelsa State governor sọ mara tọn wẹrẹ ma boti. Tọka bo ke we wẹrẹ nẹ. Lawrence Ewhrudjakpo deputy sọ wa mara tọn wẹrẹ ma o boti. Ayuba ke dọbara e. Nana we dọbara o. Jehovah ke dọbara o. Nana we dọbara o. In carry go. Kene ke wọn mu wo.
Besebra.
Emu sọ state ama laraba. Development pa pa ka so bo fa do ni. If you know you are a leader, let's come together. Make we pray to God. Tamara sala ko pere ye, kriya se mo doku mo. Oyin sala ko pere ye, kriya se mo doku mo. Ayuba ke dọbara e. Nana we dọbara o. Emamo Douye Diri suwe mi governor, no be mistake.
At all.
Douye suwe mi governor, no be mistake. Owe se kpọ se suwe mi governor, no be mistake. Nana we ke dọbara o. Oyin bara to wa pere de.
Olotu.
Mbana. Kẹmẹ tuba kẹmẹ akpa para ba tó ń bẹ bẹ na wẹrẹ kẹmẹ wẹri kuma o. Kẹmẹ tuba tuba akpa para ba tó ń bẹ bẹ na wẹrẹ kẹmẹ wẹri kuma o. Wọn mu na ye. Wọn mu suwọ o. Kẹmẹ tuba kẹmẹ tuba para ba miẹmẹ ye bo bẹn yo. Kẹmẹ tuba kẹmẹ tuba suwọ ra ba miẹmẹ ye bo bẹn yo. Kẹrẹ igberi gbọgba ọpẹrẹ. Tuwa ti mẹ gbera ma fi kuma a o. Tuwa ti mẹ gbera ma gba kuma e. Owo suwe mi governor, no be mistake. Ayuba ko pere mo se.
Ayuba ke pere kẹtẹ.
Nana we ke dọbara o. Kẹmẹ tuba kẹmẹ tuba suwọ raba, bẹmẹ ye bo bin, miẹmi ye ma bin. Kẹmẹ tuba kẹmẹ tuba suwọ raba, miẹmi ye bo bin. Nana we ondo ko pere ye. Nana we kare bin mo pere. Aniya, egberi mi bobra bazana bra boy. His Excellency, Senator Douye Diri, emene sisi ye, the Executive Governor.
Besebra.
Ezo kẹrẹ bẹni mu, kẹrẹ bẹni mu wo. Politics emi mra mẹ. Kẹmẹ tuba, kẹmẹ za bẹni fẹ mi yọkọ dọ mẹ ne do ni.
Besebra.
Mẹ sọ bọ sọrọ ba kẹrẹ yara fẹ mẹ, mu sọrọ ba kẹrẹ yara fẹ mẹ, mo ke mi do ni. Eba be sọ kuma ti mo tuba sọrọ mẹ.
Kẹmẹsẹ kẹrẹ bẹni mọ.
Kẹmẹsẹ kẹrẹ bẹni mọ o.
Kẹmẹsẹ kẹrẹ bẹni mọ. Onu mene bi ya ma ya ki ya mọrọ mu ni mọ rẹ mi ye.
Benga benga tọ.
Ezọn sisẹ kẹnẹ gboli rẹ sira. Dọ ye diri ba bọtẹ ba pa rẹ mẹ. Mọ mu mọ na ine sira mi kere mọ mi ye ko mọ tọ yi. Kẹmẹ ba kẹrẹ so ku mọ o. Ti a kiri mẹ tamara sẹlẹ ba ko pere rẹ mẹ. Wale kẹmẹ sisẹ mọ gboli fẹrẹ wọnẹ sira Bayelsa State pẹ na ye. E yọ pa kẹmẹ kẹ nemu yọ bẹ nẹ sẹ mọ. Bayelsa bẹ tin kuro mu lai mi mẹ mi. Ani adọ ye diri. Boi mi pa mẹ. Mi ẹnẹ kẹ Bayelsa pẹ na mẹ bara kẹ boi mi doni. Tamara sẹlẹ mẹ to adẹ mẹ. Mọ mu mọ na ine sira. Egberi bẹ gba ọ di ayi.
Ebi egberi gba ọ pẹrẹ.
Ona mẹ bara kẹ mi doni. Brother no be mistake o, sister no be mistake o, family yes eh. Ayiba kẹ dọbara. Brother no be mistake o, sister no be mistake o, family yes eh. Ayiba kẹ dọbara. Benson kọ bá wẹ gba mẹ na bara mẹ no be mistake o. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Peter Gbamo, no be mistake o, pẹrọ tubo. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Alex Gbamo, no be mistake o, Musa Dumbo. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Chief Solomon Gbamo, Gwana, no be mistake. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Gesi ye sowo. Wekene bara ke fie mi ni ya na o. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Honorable Collins Kokodia. Wana zana mara ba e don tu. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Honorable Lucky Alex Obua. Ọmọ na bọ sọ bara gba mi ni ye sise. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. David Gbamo, no be mistake o, Alango o. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Abusalo Gbamo, no be mistake, Alami Eseya. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Promise Gbamo, no be mistake o, Ekio. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Dr. Rubani Gbamo, no be mistake. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Gentle Epilafa Gbamo, no be mistake o, Emala o. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Maxwell Ebeleyi Gbamo, Gbamo no be mistake, Ebiba. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Dr. Barbara Newton, Igele ko bara gba mi ni esise. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Barrister Sambo, Piri ya ekpo gba mi ni o. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Ekisa Segumo, Abraham zana mara gba o. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Brother Yiba Bena o, Doba, ọmọ ẹnẹ gbọgba mo sise. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Federal Opomuna Lagbamo, Otokitoko gbamo sise. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Barrister Esa Andrew Gbamo, no be mistake. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Thompson Sikoko Gbamo, Chief Uge Fiemi ni yo apo. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Doctor Ebiere Jones, zene mara gba e. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Isela ma gbara biri, gbara biri ke fie mẹ apo. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Stanley Buraboke gbogbo abo. No be mistake o, my people. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Faith Orubo Gbamo. Faith Ogbona fie mi ni yo. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Moses Amasama Gbamo. Tebo weke gba mi ni yo sei. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Balala rẹ Gbamo. Daniel Legale Gbamo. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Daniel Legale ke fie mi ni yo. Zene mara gba ye. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Obosi fie mo. Bukoro mu fie mi ni yo. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Ayiba ke piri ye Gbamo. Broderick Gbamo sise. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi. Ikpọtu Atẹ Gbamo Josh. Ikpọtu Atẹ Gbamo Fini o. Tamara piri ye kẹrẹ so dọ wa ye kẹrẹ kiri ba nu wari mi.
Grace Aya kpọgba mo. Ekọtọ na kpọgba mi ni o.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Ebi egberi kpọgba mo diri. Ebi egberi kpọgba mo sise.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Honorable Ebikeme kpọgba mo diri. Ebikeme ke fie mi ni o.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Oyin tọ mi o fia fie mẹnẹ. Fie mi ni o abo.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Abe tó ye gba mo. Oyin tó ye fafa gba mo.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Abraham Angobra. Abraham gba mi ni bra mi.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Tọ́yẹ ke gba mo. Emmanuel Isena ke gba mo, Right Honorable.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Wisdom Fafi gba mi ni o. No be mistake.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Tare pori gbọgba mo. No be mistake o, my people.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Michael Ogbere gbọgba mo. No be mistake.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Monday gba mo. Abobolo ke fie mi ni yo gbu.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
No be mistake o, brother. No be mistake o, my brother.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Joshua Ọbọshinure gbọgba mo. Ọbọshinure gba mi ni yo sise.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Lucky Yobo agbọgba mo. Yobo ake fie mi ni mara.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Kelly Oruseri agba mo. No be mistake.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Emmanuel Okosukemeka gba mo. No be mistake o, my people.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Anekedo ye diri ba mana wala fara ma wana ke zon pere re ye.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Anekedo ye diri mi e wara ke fara ma wana tu ware apo.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Otuta gba mo. No be mistake o, my brother.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Owe ise gbọsi gba mi ni bra mi. No be mistake, owe ise gbọsi.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Ayibara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi o.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Mama ayibara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Mama Tamara puri ye kẹrẹsọ dọwa ekere kiri ma nu wari mi.
Tamara puri ye kẹrẹsọ.